Shout out fẹ́yìn ọmọ Mùsùlùmí, ẹ̀yin lẹ́ ń kírun, tẹ́ ń gbàwẹ̀, tẹ́ kì í ṣe àbòsí. Mo kẹ́yìn ọmọlẹ́yìn Ànábì, ṣèbẹ́yìn lẹ́ ń wọ̀ original bàtà Zanoti. Mo fẹ́ kírun, mo ti ṣàlùwàlà, mo ti forí balẹ̀ fọlọ́run, mo ti yin bàbá. Mi ò kírun mọ́sámọ́sá torí gbàgbọ́ mi fọlọ́run kò ń ṣe lásán lásán. Wọ́n lé mi, wọ́n lè bá mi, wọ́n mọ̀ pàmí Ọlọ́run wà lára mi. Ọmọ Mùsùlùmí mọ́ra, sàlámà lékún là ń kíra wa. Ojúṣe Ìsìlámù lára mi, òun lórí Ọlọ́run lára mi. Hadith bàbá mo jára mi, ẹ̀sìn Islam bó ṣe ń gbá lára mi. Máa gbọ́, mo ló ti lọ, ó ti bọ̀, oṣù ìkẹ́ tún ti dé, oṣù Ramadan tún ti kó ire ńlá wọlé dé. Ṣe ti rí abẹ́ èrè? Ṣe ti gbọ́ abẹ́ ẹ̀gbọ́? Nínú oṣù Ramadan la sọ Kùránì kalẹ̀. Ó wúwo, mi ò lè gbé, ẹgbẹ́ sílẹ̀ ilẹ̀ kọ̀, ẹgbẹ́ sókè òkè kọ̀, ká gbé fún òjíṣẹ́ ńlá Ànábì wa Muhammad, òjíṣẹ́ Ọlọ́run tó tóbi. Tó bá rí mi nísẹ̀yìn, wá rí mi pé mo ti tóbi. Nínú oṣù Ramadan, ẹ jẹ́ ká máa gbàdúrà, ká máa kírun déédéé, kọ́lọ́n kó gbàdúrà wa, ká jí ká yan nọ́fìlà, ká máa ṣe ìmọ́tótó ọkàn wa láti gbàdégbà. Ẹ sá fún ìsọkúsọ, ẹ sá fún ìṣekúṣe, ẹ sá fún ìwọ̀kuwọ̀, ẹ jẹ́ ká sá fún sọkúsọ. Ramadan tún ti dé, oṣù àpọ́nlé ti dé. Ramadan Kareem, mọ́rí abá bíkà ya Ramadan. Máa gbọ́, mo ní àṣàmú lọ, àwẹ̀ tẹ̀lé, ó dijọ́ kejì ọdún dé. Àṣàmú lọ, àwẹ̀ tẹ̀lé, ó dijọ́ kejì ọdún dé. Wo bí mo ní kó wá òní rárá, kó wá gbé ní kó wá gba jára. Ṣèbílé ayé la bọ́ láìyàn kan ló bí Fẹ́mi ọmọ Ọ̀tẹ́dọ́lá. Tí n bá ṣàdúrà, ṣó máa ṣàmì? Nínú problem, ṣó máa gbà mí? Tí n bá jẹ́ mọ́tò, ṣó máa rà mí? Tó bá ní tó yín bẹ́ẹ̀ kù, ṣó máa lè fi fà mí? Ọmọ ìyá mi, ṣó lè rí 30 billion ìyá mi? Mo ní Ọlọ́run mi ò, ojú mi ò, ìwọ ni mò ń ké pè, bàbá jọ wá gbóhùn mi ò. Àláwù mi ò, ó yá, ojú mi ò, ìwọ ni mò ń ké pè, bàbá jọ wá gbóhùn mi ò. Máa gbọ́, bó tiẹ̀ jẹ́ mọ́tò, máa lò bẹ́ẹ̀. Toyota Venza, máa lò bẹ́ẹ̀. Lexus Jeep, máa lò bẹ́ẹ̀. $1 million, máa lò bẹ́ẹ̀. Visa Canada, máa lò bẹ́ẹ̀. Visa London, máa lò bẹ́ẹ̀. Visa mo ṣáà ti rí visa Mecca, máa lò bẹ́ẹ̀. Ọmọ ìyá mi, ṣo lè rí 30 billion ìyá mi? It's your boy Ade Islamic hip hop number one, ọmọ Mùsùlùmí, ọmọ Ìlọrin original.